Ìpàdé ìlú yá.
Tiwa lórílẹ̀‐èdè yìí, àjọṣe wa ni.
Ìpàdé ìlú yá.
Tiwa lórílẹ̀‐èdè yìí, àjọṣe wa ni.
Ìpàdé ìlú yá.
Kí gbogbo wa súnmọ́ bí ká fi ìmọ̀ kún ìmọ̀.
Ìṣèdarí ìlú, ìmọ̀ nípa òfin.
Ó kàn wá gbọ̀ngbọ̀n, ó kàn wá gbọ̀ngbọ̀n.
Ìdánilẹ́kọ̀ọ́, iṣẹ́ ọwọ́ ńkọ́?
Ó kàn wá gbọ̀ngbọ̀n, ó kàn wá gbọ̀ngbọ̀n.
Ìtàn orílẹ̀ èdè yìí o.
Ó kàn wá gbọ̀ngbọ̀n, ó kàn wá gbọ̀ngbọ̀n.
Ìpàdé ìlú yá.
Tiwa lórílẹ̀‐èdè yìí, àjọṣe wa ni.
Ìpàdé ìlú yá.
Kí gbogbo wa súnmọ́ bí ká fi ìmọ̀ kún ìmọ̀. Ká fi ìmọ̀ kún ìmọ̀.
Iṣẹ́ bẹ́kìrì. Láyé ìgbà kan nílẹ̀ Yorùbá yìí, búrẹ́dì wà lára nǹkan pàtàkì nínú ohun táwọn ará abúlé fi ń mọ ará Èkó. Bí ẹnìkan bá lọ sékòó tó ń padà lọ sílé, lára ohun tó lè mú kó níyì lójú àwọn ará abúlé náà ni kó mú búrẹ́dì tó jẹ́ oúnjẹ òyìnbó Èkó bọ̀. Ṣùgbọ́n búrẹ́dì ti kúrò lóúnjẹ òyìnbó nìkan lónìí, ó sì ti fẹ́ẹ̀ dàbí oúnjẹ ìbílẹ̀ wa, torí ó fẹ́ẹ̀ má sí ìpínlẹ̀ kan lórílẹ̀-èdè Nàìjíríà tí wọn ò kì í ti ń jẹ búrẹ́dì lójúmọ́ ọjọ́ kan. Àrà tí òyìnbó pàápàá kò sì lè ronú láti fi dá lọ́gọ́rùn-ún ọdún lónìí làwọn èèyàn wa fi ń dá. Yàtọ̀ sí tíì tóyìnbó tó mú búrẹ́dì wá fi ń mu, àwọn èèyàn wa fi búrẹ́dì ń jẹ̀wà, wọ́n fi ń jẹ̀pà. Bẹ́lòmíràn bá sì rí ibi tí wọ́n ti ń fi búrẹ́dì jẹ àkàrà olóròó gbóná, ó dìgbà tó bá tún rẹ́ni tó fi tiẹ̀ jẹ mọ́ínmọ́ín nínú ewé kó tó mọ̀ pé ibẹ̀ kọ́ láyé jíjẹ pin sí. Ata lẹlòmíràn yóò dín sí búrẹ́dì rẹ̀, ẹja olóròó gbóná inú agolo sì lẹlòmíì fi ń jẹ búrẹ́dì lájẹgbádùn. Ìgbajúmọ̀ búrẹ́dì yìí láwùjọ wa ló mú wa lójú tí a fi fẹ́ lọ abala iṣẹ́ àṣelà tọ̀sẹ̀ yìí fi ṣàgbéyẹ̀wò ilé-iṣẹ́ tó ti ń jáde, àwọn wo ló ń ṣe é, àti báwo lèèyàn ṣe lè bẹ̀rẹ̀ bó bá fẹ́ bẹ̀rẹ̀. Gbogbo àwọn ìbéèrè yìí la ó máa dáhùn lórí abala iṣẹ́ àṣelà yìí. Ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ sí í ṣàgbéyẹ̀wò iṣẹ́ búrẹ́dì ṣíṣe, ó ṣe pàtàkì láti rán yín létí pé ilé-iṣẹ́ International Center for Tax Research and Development pẹ̀lú àjọṣepọ̀ àjọ Association of Small Business Owners of Nigeria ló ń ṣonígbọ̀wọ́ ètò iṣẹ́ àṣelà tí ẹ fi ń rí wò nílé. Ní báyìí, ẹ jẹ́ ká kẹ́nu bọ ilé-iṣẹ́ búrẹ́dì tó ń pawó wọlé káàkiri àgbáyé. Kò sí bí a ṣe fẹ́ sọ̀rọ̀ nípa búrẹ́dì tí a ò ní dárúkọ bẹ́kìrì. Kí wá nìtumọ̀ bẹ́kìrì yìí? Bẹ́kìrì jẹ́ ẹ̀yà ilé ìdáná tí wọ́n ti ń fi irinṣẹ́ olóoru dáná gbogbo ohun jíjẹ tí ò ṣe é fi apẹ tó dojúkọ iná tàbí fàràyáná tààrà sè. Irinṣẹ́ olóoru yìí wọ́n fi ń dáná ní bẹ́kìrì dípò stove tàbí gas cooker tá à ń lò nílé. Irinṣẹ́ aforúdáná yìí làwọn olóyìnbó ń pè ní oven. Ó kàn jẹ́ pé búrẹ́dì ló gbajúmọ̀ jùlọ nínú àwọn oúnjẹ aforúsè ni, òun nìkan kọ́ lóúnjẹ tó ń ti bẹ́kìrì jáde. Cake tí à ń pè lákàrà òyìnbó, oúnjẹ aforúsè ni. Meat pie, biscuit àtàwọn oríṣiríṣi oúnjẹ tí ò ṣe é sè lórí ààrò bẹ́ẹ̀ ló ń tinú bẹ́kìrì jáde. Gẹ́gẹ́ bí a ṣe sọ ṣáájú pé bẹ́kìrì jẹ́ ilé ìdáná tí wọ́n ti ń fi irinṣẹ́ olóoru dáná. Ibikíbi tí wọ́n bá ti ń lo irinṣẹ́ aforúdáná yìí pèsè ohun jíjẹ, bí a bá pe ibẹ̀ ní bẹ́kìrì, a ò jayọ̀ pa. Bẹ́kìrì tí a wá ń sọ̀rọ̀ rẹ̀ yìí pín sí oríṣi ọ̀nà mẹ́rin. Àkọ́kọ́ ni àwọn bẹ́kìrì kéréje, ìkejì làwọn bẹ́kìrì aládàá-ńlá, ìkẹta làwọn bẹ́kìrì ilé, ìkẹrin tó sì kájú gbogbo rẹ̀ nílẹ̀ ní bẹ́kìrì orí ìrìn. Àkọ́kọ́ orí ẹ̀ tó jẹ́ bẹ́kìrì kéréje làwọn ilé-iṣẹ́ bẹ́kìrì kéékèèké tó jẹ́ pé ìwọ̀nba ọjà tí wọn yóò tà fún èrò àlọ, èrò àbọ̀ ni wọ́n ń ṣe. Àwọn wọ̀nyí kì í sábà dúró lórí irúfẹ́ ọjà kan. Oríṣiríṣi oúnjẹ àforúsè lẹ ó rí nínú show glass tí wọ́n bá gbé síta. Oríṣi kejì ni àwọn bẹ́kìrì aládàá-ńlá. Àwọn wọ̀nyí ni wọ́n ń ṣe oúnjẹ àforúsè lọ́pọ̀ yanturu Fún àwọn ilé oúnjẹ àti aláràtúntà gbogbo tí wọn yóò tà á fáwọn aláràjẹ. Àwọn wọ̀nyí kì í ta ọjà ẹlẹ́yọ. Bí wọ́n bá ti ń dáná búrẹ́dì wọn tán tí wọ́n wé e ní láílọ́ọ̀nù ni wọn yóò tà á lẹ́dínwó fáwọn ilé oúnjẹ àti àwọn aláràtúntà kí wọ́n lè jèrè nígbà tí wọ́n bá tà á lẹ́yọ fáwọn aláràjẹ. Ìsọ̀rí kẹta tó jẹ́ bẹ́kìrì ilé yàtọ̀ sáwọn ìsọ̀rí méjì tí a ti dárúkọ ṣáájú. Àwọn wọ̀nyí ni wọ́n ń ti inú ilé dáná oúnjẹ àforùsè yálà lọ́pọ̀ yanturu tàbí ní ẹlẹ́yọ fáwọn oníbàárà wọn. Àwọn wọ̀nyí kì í sábà dáná láì jẹ́ pé wọ́n ní oníbàárà tó ní kí wọ́n bá òun pèsè irúfẹ́ oúnjẹ àforùsè kan, bóyá cake, meat pie, pastries àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ fún ayẹyẹ tàbí àpéjọ kan. Òmíràn nínú àwọn oníbẹ́kìrì ilé yìí á sì máa ṣiṣẹ́ ọlọ́pọ̀ yanturu tí wọn yóò tà á fáwọn aláràtúntà bíi àwọn bẹ́kìrì aládàá-ńlá. Àwọn pàápàá sì lè tibẹ̀ dàgbà débi tí wọn yóò di bẹ́kìrì aládàá-ńlá. Ìsọ̀rí kẹrin tó kájú gbogbo rẹ̀ nílẹ̀ ni tàwọn bẹ́kìrì orí ìrìn. Èyí kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀ láwùjọ wa. Bẹ́kìrì orí ìrìn ni bẹ́kìrì tí a dá sílẹ̀ nínú ọkọ̀ àjàgbé tólóyìnbó ń pè ní truck. Inú ọkọ̀ àjàgbé yìí náà ni wọn yóò gbé oven tó ń ṣe àwọn oúnjẹ àforùsè yìí sí. Bó ṣe ń gbóná fẹlifẹli náà ni wọn yóò ṣe máa tà á fáwọn oníbàárà wọn. Bó bá dalẹ́ tí àwọn oníṣọ́ọ̀bù ń tilẹ̀kùn ṣọ́ọ̀bù wọn, oníbẹ́kìrì orí ìrìn náà ó tilẹ̀kùn ọkọ̀ àjàgbé rẹ̀, yóò sì wa bẹ́kìrì orí ìrìn rẹ̀ gba ọ̀nà ilé lọ. Gbogbo àwọn ìsọ̀rí yìí ló ní àǹfààní àti àléébù tirẹ̀ tí kò jọra wọn, ṣùgbọ́n ohun tó dájú ni pé kò sí èyí tí kò pawó wọlé nínú gbogbo ìsọ̀rí mẹ́rẹ̀ẹ̀rin tí a kà sílẹ̀ yìí. Báwo wá lèèyàn ṣe lè bẹ̀rẹ̀ iṣẹ́ bẹ́kìrì? Àkọ́kọ́ ohun tó ṣe pàtàkì láti ní kéèyàn tó lè máa dábàá pé òun fẹ́ dá bẹ́kìrì sílẹ̀ ní ìmọ̀ fíforu dáná oúnjẹ. Bí a ti ń sè é tí fi ń dùn, tí fi ń wuyì lójú, tí ò sì tún ní bàjẹ́ bọ̀rọ̀. Ọ̀nà méjì lèèyàn lè gbà kẹ́kọ̀ọ́ fíforu dáná yìí. Àkọ́kọ́ ni lílọ fi ara ẹni sọfà nílé iṣẹ́ bẹ́kìrì. Níbẹ̀ lonítọ̀hún yóò wà títí yóò fi mọ tìfun tẹ̀dọ̀ iṣẹ́ bẹ́kìrì. Ọ̀nà kejì ni lílọ sílé ẹ̀kọ́ tí wọ́n ti ń kọ́ni níṣẹ́ fíforu dáná yìí gan-an. Èyí ló sì fẹ́rẹ̀ẹ́ dára jùlọ torí bó tilẹ̀ jẹ́ pé kò ní gbàyàn lákòókò púpọ̀ láti parí, gbogbo ohun tó yẹ kéèyàn mọ̀ nípa oríṣiríṣi oúnjẹ àforùsè ni wọn yóò kọ́ onítọ̀hún, dípò èyí tó jẹ́ pé ìwọ̀nba oúnjẹ àforùsè tí wọ́n bá ń ṣe ní bẹ́kìrì tí ẹni tó lọ kọ́ ní bẹ́kìrì yóò mọ̀. Fún ẹni tó lọ kọ́ bí wọ́n ṣe ń dáná oúnjẹ àforùsè ní bẹ́kìrì, ó ṣeé ṣe kó má mọ̀ ju bí wọ́n ṣe ń ṣe búrẹ́dì lọ, ṣùgbọ́n ẹni tó lọ kọ́ nílé ẹ̀kọ́ ìdáná yóò ní ìmọ̀ jù bẹ́ẹ̀ lọ dáadáa. Àwọn míì á kọ́kọ́ lọ sílé ẹ̀kọ́ ìdáná ọ̀hún kí wọ́n tó lọ fi ìwé ẹ̀rí wọn ṣiṣẹ́ ní bẹ́kìrì. Àwọn bẹ́kìrì míì sì wà tó jẹ́ pé wọn ò dúró lójú kan nípa oúnjẹ àforùsè. Bí wọ́n ṣe ń ṣe cake ni wọ́n ṣe ń ṣe bread, pastries àti àwọn oúnjẹ àforùsè bẹ́ẹ̀ gbogbo. Ẹni tó bá lọ kọ́ níbẹ̀ náà lè jàǹfààní irúfẹ́ ìmọ̀ tí ẹni tó lọ sílé ẹ̀kọ́ sanwó fún. Lẹ́yìn ìmọ̀ tó kúnná nípa fíforu dáná oúnjẹ, ilé iṣẹ́ àti irinṣẹ́ ló kù. Bó tilẹ̀ jẹ́ pé ilé iṣẹ́ ṣe pàtàkì, kò fi bẹ́ẹ̀ ṣe pàtàkì bí irinṣẹ́ àforùdáná. Gẹ́gẹ́ bí a ṣe sọ síwájú, a ráwọn tí wọ́n ń dáná bẹ́kìrì nínú ilé wọn, a sì ráwọn tí wọ́n ń ṣe bẹ́kìrì nínú ọkọ̀. Lẹ́yìn tí ohun gbogbo bá ti tò báyìí tó kù kónítọ̀hún bẹ̀rẹ̀ iṣẹ́, dandan ni fún onítọ̀hún láti kàn sí àjọ tó ń ṣàgbéyẹ̀wò oúnjẹ àti òògùn ní Nàìjíríà pé kí wọ́n wá ṣàyẹ̀wò oúnjẹ tóun fẹ́ máa ṣe fárá ìlú àti ibi tó ti fẹ́ máa ṣe. Ẹ̀yìn tí wọ́n bá ti fún láṣẹ ló ṣẹ̀ṣẹ̀ tó lè bẹ̀rẹ̀ iṣẹ́. Bó bá jẹ́ búrẹ́dì ló fẹ́ máa ṣe, o ní láti darapọ̀ mọ́ àjọ àwọn oníbúrẹ́dì ní Nàìjíríà. Lẹ́yìn tónítọ̀hún bá ti parí gbogbo àwọn ètò tí a kà sílẹ̀ yìí tó ṣàṣeyọrí, kò síṣòro kan fún ọ mọ́ ju kó bẹ̀rẹ̀ òwò bẹ́kìrì rẹ ní pẹrẹu.
Ṣùgbọ́n iṣẹ́ òwò bẹ́kìrì ṣíṣe yìí
náà níṣòro tiẹ̀ lọ́tọ̀ o. Èèyàn gbọ́dọ̀ ronú irú oúnjẹ àforùsè tó fẹ́ máa fi bẹ́kìrì rẹ̀ ṣe, irú àwọn èèyàn wo ni wọn yóò tà á fún àtàwọn ibo ni wọn yóò tà á sí. Láti ṣàṣeyọrí nínú irú òwò yìí, ó ṣe pàtàkì kéèyàn ní alátọ̀nà tó ní ìmọ̀ dáadáa nípa iṣẹ́ yìí tó sì lè ràn yàn lọ́wọ́.
Bí iṣẹ́ bẹ́kìrì bá wù ọ́ tí àwọn ohun tí a kà sílẹ̀ yìí jọ bí ẹni pé ó ṣòro ṣe fún ọ, ìròyìn ayọ̀ ni yóò jẹ́ láti gbọ́ pé ilé iṣẹ́ bẹ́kìrì wà lára àwọn iṣẹ́ àṣelà tí àjọ Association of Small Business Owners of Nigeria (ASBON) ń kọ́ àwọn èèyàn láti dẹ́kun ìṣẹ́ àti òṣì láwùjọ wa. Láti jàǹfààní ètò ìdánilẹ́kọ̀ọ́ ASBON, kọ orúkọ rẹ, àdúgbò àti ìpínlẹ̀ tí o wà, kí o sì kọ iṣẹ́ bẹ́kìrì sí nọ́mbà yìí: 09079683536. Ẹ má gbàgbé pé iléeṣẹ́ International Center for Tax Research and Development ló ń ṣagbátẹrù àwọn ètò iṣẹ́ àṣelà pẹ̀lú àjọṣepọ̀ àjọ Association of Small Business Owners of Nigeria. Kẹ́hìndé Adésùn lórúkọ mi.
Ìpàdé ìlú yá.
Tiwa lórílẹ̀‐èdè yìí, àjọṣe wa ni.